Ọ̀rọ̀ àwọn bòròró Fúlàní táwọn ọmọ ìlú ẹkùn mú eyín ní Ọ̀ṣun State má tún ti dá wàhálà lẹ̀ sí Olóyè Adéyẹmí Sunday Igbòho lọ́rùn. Wàhálà wo ló dálẹ̀? Ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ṣàgbébọn ni wọ́n, ṣé bandit ni wọ́n àbí wọ́n ṣe bandit? Ẹ kọ́kọ́ wo fídíò kékeré yìí, ẹ̀ ní lè play gbogbo ẹ̀ fún yín torí pé wọ́n ṣèyà fáwọn Fúlàní bòròró náà. Mò ń bọ̀ ná, ẹ má yìí lọ bí kankan.
Ó wá tó wọn. Àtọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ dà. Ó ti dákẹ́ wà ẹ̀ sáà máa jẹ́ ẹ̀fọ́ kabalẹ̀. Kí ni ṣe suspected kidnappers Yorùbá? Àwọn eléyìí náà ń bọ̀ láti Àkókò.
Alálẹ̀ Yorùbá. Ìpè ọwọ́ ọwọ́ àtẹ̀wọ̀n ọwọ́ ìyẹn kọ́mílẹ̀ tó lọ. Ọwọ́ bàbá
Ọ̀pọ̀lọpọ̀.
Lánàá lọ́ndì 28 of June 2026 ní Ẹgbẹ́dọ̀rẹ́ Local Government yìí nílùú Àwọ̀ lọ́sùn State làwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn eléyìí tí commandant wọn jẹ́ Adẹniyì Mayowa tó kó wọn sòdí tí wọ́n wọnú igbó, wọ́n wàá mú àwọn Fúlàní bòròró kan. Kí ni wọ́n bá lọ́wọ́ wọn? Wọ́n bá ọ̀bẹ, wọ́n bá oògùn, wọ́n bá àdá, bákan náà wọ́n bá hámà kan lé. Ẹ ṣáà máa farabalẹ̀, ẹ máa gbọ́ mi dáadáa kẹ́ ẹ tún wo wàhálà míì tó tún dálẹ̀.
Àwọn eléyìí náà ń bọ̀ láti Àkùngbá Àkókó. Àwọn eléyìí báyìí àkọ́kọ́ mílíọ̀nù náà láti Àkùngbá Àkókó. Báyìí lẹ́nu wọn, ọ̀pọ̀lọpọ̀ oògùn ogun ẹ̀dá ẹ̀dá kó lọ́jú wọn. Káyọ̀ dúdú kọ́ màkà ogun ọ̀dà.
Ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn Fúlàní bòròró yìí lẹ́nu wò torí pé wọn ò gbọ́ Yorùbá, wọn ò mọ Yorùbá sọ. Wọ́n láwọn ń bọ̀ láti Ondo State, eyín Àkùngbá Àkókó làwọn tí ń bọ̀. Ọ̀dà níbo lẹ̀ ń lọ? Wọ́n láwọn ń lọ Kára. Ibẹ̀ làwọn ọmọ ìrù ẹkùn eyín tọ̀sùn State lábẹ́ commandant Adéníyì Máyọ̀wá ni wọ́n ti kó wọn wá sínú ìgboro lẹ́sẹ̀ẹ́ títì. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèyà fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í nà wọ́n débìí pé ìmíì gan ẹ̀jẹ̀ ń yọ lára rẹ̀. Bí wọ́n ṣe ń nà wọ́n ni wọ́n ń sọ pé àti máwọn bandit o, àti máwọn bandit o, àti máwọn bandit o, ẹ̀ wá wò wọ́n. Ǹjẹ́ ní bandit ni wọ́n àbí wọ́n èsì bandit? Bẹ́ẹ̀ lọ̀gá commandant tí wọ́n ń sọ pé Olóyè Adéyẹmí Sunday Igbòho, ẹ wá wò ó, ọ̀gá tiwa, àti máwọn bandit, bó o ní ká ṣe ṣe wọ́n? Ṣé ká kó wọn lọ iléeṣẹ́ ọlọ́pàá ni àbí kí ni ká fi ṣe wọ́n?
Wọ́n fi àsìkò yìí àbí bàbá sí Sunday Igboho pé níbo ni ká kó wọn lọ, nítorí wọn kó wọn lọ, ṣé ká kó wọn sílẹ̀ ni àbí bóò ni òun àfàsìkò béèrè lọ́wọ́ wọn.
Ìgbà tí wọ́n máa fi fọ́nrán náà síkànnì ayélujára, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa tún lọ, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ènìyàn máa tún ń sọ látàrí pé bí commandant bó ṣe ń sọ̀rọ̀ pé bó o ní ká ṣe ṣe àwọn eléyìí. Ẹ wá farabalẹ̀, wàhálà wo mo lọ dálẹ̀ tó ṣeé ṣe kí iléeṣẹ́ ọlọ́pàá ó tún wò pé káwọn ò fẹ́ wò pé sáwọn ò ní fẹ́ dá Sunday Igboho lọ́wọ́ dúró nǹkan tí ń ṣe. Ìgbà tí wọ́n máa fi fídíò náà síkànnì ayélujára, ẹ rí i pé mo sọ fún yín, mo ní wọ́n ṣèyà fáwọn aráabí, wọn ò sì bá ìbọn tàbọ̀tàbọn kankan lọ́wọ́ wọn. Nǹkan tí wọ́n bá ní, wọ́n bá ọ̀bẹ, wọ́n bá àdá, wọ́n sì bá àwọn oògùn. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé àwọn Fúlàní bòròró wọn ò lè mọ̀kọ́ àwọn nǹkan ìrìn. Àwọn ènìyàn wá ń sọ níkànnì ayélujára pé àá àti ẹ̀ gbọ́ pé ẹ mú wọn gẹ́gẹ́ bí afurasí ní táwọn kan ń sọnù o. Ẹ bá bọn lọ́wọ́ wọn, ẹ bá ọta àbọn, ẹ bá nǹkan ìjà olóró tá a lè fi fìdí ẹ̀ múlẹ̀ pé bandit agbébọn ni wọ́n. Kí ló wáá fa ìyà tẹ́ fi ń jẹ wọ́n? Àwọn kan sọ báwọn. Àwọn kan tún sọ wípé bẹ́ẹ̀ ṣe mú wọn, bẹ́ẹ̀ ṣe nà wọ́n lọ dáa, pé ó ṣeé ṣe kó jẹ́ wípé agbódegbà ni wọ́n fáwọn bandit, pé kí ni wọ́n ń ṣe nínú igbó, pé ó kó tún ṣeé ṣe kó jẹ́ páwọn gan ni bandit, kó jẹ́ wípé ìbọn wọn ọ̀tọ̀ níbi tí wọ́n ń kó sí. Ẹ̀rí pọ̀rọ̀ náà ti pín méjì.
Àwọn kan ní ó ṣeé ṣe kí wọ́n má jẹ́ bandit torí pé wọn ò gbébọn lọ́wọ́, wọn ò sì gbọ́ Yorùbá. Wọ́n tiẹ̀ nà kán bẹ̀ débi pé kódà ìpọ́n fẹ́ẹ́ bò báyìí ni. Wọ́n ti wá bi olóyè Adéyẹmí Sunday Ìgbòho torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe káwọn ọmọ tó jẹ́ ìlú ẹkùn èyí ò ti tọ̀sún State, kí commandant wọn kó jáde wá sọ̀rọ̀, tó ráwọn èèyàn ti ń sọ pé a fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n, ṣe é kó wọn lọ iléeṣẹ́ ọlọ́pàá ni àbí kí lẹ̀ ṣe wọ́n. Ṣùgbọ́n nǹkan tí mo wá sọ wípé ó ṣeé ṣe kó dá wàhálà lẹ̀ sí olóyè Adéyẹmí Sunday Ìgbòho lọ́rùn ni pé ìlú tí wọ́n lu àwọn ẹni hùn tó sì jẹ́ pé afurasí ni wọ́n, ìlú náà dáa rárá. Ẹ̀yin náà mọ̀ yìí pé irú ẹkùn security kan ni tí ò sí lábẹ́ ìjọba, tí wọn ò sì lè dáṣẹ́ pa lọ́wọ́ ara wọn. Èmi rò pé bí wọ́n ṣe kó wọn, bí wọ́n ṣe mú wọn, nǹkan tó dáa ni pé kí lẹ̀ ń ṣe inú igbó, ká tiẹ̀ jọ pé ń lọ kára, kí ló dé tẹ̀ lè gba àárín ìlú? Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe mú wọn, èmi wò pé n tó kù ni pé kí wọ́n kó wọn lọ iléeṣẹ́ ọlọ́pàá, káwọn ọlọ́pàá wá sí ìwádìí fínífíní, kí wọ́n wá ẹni tó gbọ́ èdè wọn tó sì gbọ́ Yorùbá, tó jẹ́ pé táwọn ọlọ́pàá bá ti ń sọ̀rọ̀ yóò lè máa tú fún wọn, táwọn náà bá ń sọ̀rọ̀ wọ́n lè máa tú fọ́lọ́pàá, torí pé gbogbo báwọn ọmọ ìlú ẹkùn ṣe ń sọ̀rọ̀ wọn ò gbọ́ ló ń kóyà jẹ wọ́n. Tí wọ́n bá ti ní sídáàdì kíníkan, wọn ò gbọ́, wọ́n máa lù wọ́n pé bóyá wọ́n ń díbọ́n ni. Wọn ò sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́ èdè wa, èdè ara wọn ni wọ́n gbọ́. Àwọn kan tí wọ́n sọ pé kò yẹ kí wọ́n nà wọ́n, lóòótọ́ dáa bí wọ́n ṣe mú wọn, torí pé tí olóyè Adéyẹmí Sunday Ìgbòho gbé lọ́wọ́ náà ni pé ó fẹ́ fọ gbogbo inú igbó rìsáàfù ilẹ̀ Yorùbá, ó fẹ́ fọ̀ mọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ kàn yín, torí pé mo mọ̀ pé ẹ̀yin náà ó ṣeéṣe kẹ́ ẹ ti rí fídíò náà, ó sì ṣeéṣe kẹ́ ẹ má rí, ṣùgbọ́n tí mo mọ̀ ni pé ẹ̀yin tún lọ́gbọ́n jà wá tá à ń sọ lọ, ẹ̀yin tún lóye jà wá tá à ń sọ lọ. Á jọ máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ náà ni, á sì jọ máa share fídíò náà. Sẹ́yìn ò lérò pé ó ṣeé ṣe kí iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun káwọn ò tún sọ pé àwọn fẹ́ẹ́ pe olóyè Adéyẹmí Sunday Ìgbòho láti fọ̀rọ̀ wá lẹ́nu wò? Ǹjẹ́ òun ló fáwọn ọmọ rẹ̀ láṣẹ láti máa na afurasí báńdíìtì? Ẹ má sì mí gbọ́ o, afurasí tí wọn ò tí ì sọ pé ọ̀daràn báńdíìtì ní, sóun ló fún wọn láṣẹ láti máa nà wọ́n? Àbáwọn ọmọ àrùn ẹkùn tọ̀sùn, àbáwọn ni wọ́n mú ìdájọ́ lọ́wọ́ ara wọn. Àti ìmọ̀ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ náà, ṣùgbọ́n wọ́n sá ti mú wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti kó wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ Ẹgbẹ́dọ̀rẹ́ Local Government. Ẹ jẹ́ á máa wo ìpadàbọ̀ Abidjan tó ṣẹlẹ̀, ká máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ènìyàn ti ń gbé kùndùsì fún olóyè Adéyẹmí Sunday Ìgbòho pé nǹkan tí ń ṣe, nǹkan tí akọni ilẹ̀ Yorùbá máa ń ṣe ni, pé ṣe bá ti ẹ̀rín Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ pé bàbá Ọ̀yọ́ dínú ilé débi pé wọ́n ó tiẹ̀ sọ pé àwọn ò lọ ojú ogun pa kí Sunday Ìgbòho tóun tiẹ̀ sí kíni o, tóun tiẹ̀ gbéra pa, tó wò pé ilẹ̀ Yorùbá yìí gbé kémi gbé pé kò gbọ́dọ̀ bàjẹ́ lòun dúró fún. Kí lè rò tiyín lórí ilé? Ǹjẹ́ lẹ́yìn lérò pé ó tiẹ̀ yẹ káwọn ọmọ ìlú ẹkùn, ó yẹ kí wọ́n nà wọ́n Fúlàní, àbí kò yẹ kí wọ́n nà wọ́n èèyàn bòròró tí wọ́n mú?